Máa ń pariwo ń bẹ̀ ni wípé I must get paid for my service, I must get paid for my service. Kìnìún inú aginjù ni mí. Ìwé kan tí àwọn èèyàn máa ń kà sọ wípé ọmọ kìnìún ń ṣaláìní, ebi a sì máa pa wọ́n. Ọmọ kìnìún ń ṣaláìní, kìí ṣe kìnìún inú zoo o, kìí ṣe kìnìún tí wọ́n ń ṣe lọ́jọ́ síbì kan tó ti mọ̀ ìgbà tí wọ́n gbóúnjẹ àárọ̀ wá, gbé tọ̀sán wá, gbé talẹ́ wá o. Ọmọ kìnìún inú igbó ń ṣaláìní, ebi ń pa, ebi ń pa àwọn ọmọ ẹ̀ náà. So kìnìún tó ti go like 4, 5 days láì rí nǹkan kan jẹ, òun yẹ yín fi ọ̀rọ̀ loyalty lọ. Service lọ́fẹ̀ẹ́, òun ni túmọ̀ loyalty lọ́dọ̀ olówó o. Gẹ́gẹ́ nǹkan tí mò ń sọ, mo mọ ẹnìkan dòní, ó sì máa tún fi owó ara rẹ̀, á fi wọ mọ́tò tàbí kó fi gbọ́kadà láti ilé ọ̀dọ̀ tiẹ̀, á fi gbé ọ̀kadà lọ sínú Olúyọ̀lé lọ́dọ̀ bàbá tí ń ṣe loyal sí lọ́dọ̀.
Ẹ̀yin tí ẹ bá ń tẹ̀lé wa lórí ìkànnì wa Otasansan TV, a máa ń sọ wípé sense a máa wà nù nonsense. Mo pàdé fídíò Funny Thinker eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ ṣe, mo fẹ́ lè pè é ní latest fídíò rẹ̀. Ó wá sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ tí mo fẹ́ ká jọ gbọ́, tí mo fẹ́ kí a jọ fi làákàyè gbé, ká jọ fi òye digest ẹ̀. Kí ni Funny Thinker wí? Kí ni Funny Thinker sọ? Ẹ jẹ́ a jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Tá a bá wá gbọ́ tán, tá a bá wò ó tán, kẹ́ ẹ wá jẹ́ kí n mọ èrò àti ìwòye tiyín lórí àwọn ọ̀rọ̀ àlàyé tí Funny Thinker ṣe. Ó yá, ẹ jẹ́ a jọ wò ó, ẹ jẹ́ a jọ gbọ́.
Ẹ kú dédé àsìkò ẹ̀yìn alára wa. Wálé Aburúmọ̀kù ló kọ mi. Mo fẹ́ sọ̀rọ̀ nípa the word loyalty. Àkọ́kọ́ náà, kí n tó wá bẹ̀rẹ̀, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Ǹjẹ́ ẹ ti ever bira yín rí nínú ìgbésí ayé wípé kí ló dé tí ó jẹ́ wípé olówó nìkan ní máa complain nípa loyalty? Kí ló dé tó jẹ́ pé olówó nìkan ní máa complain nípa pé lágbájá ò loyal sí mi, lágbájá ò loyal sí mi, lágbájá disloyal, tẹ̀mẹ̀dó disloyal? Kí ló dé tó jẹ́ pé ẹ̀ tí ìfìgbà kankan gbọ́ rí nínú ìgbésí ayé kí tálíkà ò ever complain nípa disloyalty? Ẹ jẹ́ n sọ díẹ̀ fún yín. Àkọ́kọ́, ṣe rí, that word loyalty is a modern way of slavery o. Òótọ́ ọbẹ̀ nìyẹn. And then reason tó fi wá jẹ́ wípé olówó nìkan ní máa ń complain nípa ẹ̀ ní wípé rich people in their original form, they are users. Reason tó fi jẹ́ wípé olówó nìkan ní máa ń complain nípa disloyalty ni wípé rich people in their original form, they are users, because naturally olówó believe wípé tálíkà gbọ́dọ̀ regard òun, òun ti di ẹni àpọ́nlé. Kí náà ń pè lẹ́ni àpọ́nlé láwùjọ? Ẹni tó lówó lọ́wọ́. So ó believe pé òun jẹ́ everybody ní àpọ́nlé. Everybody yẹn kì í ṣe àwọn olówó ẹgbẹ́ tiẹ̀ o, láàrin àwọn mẹ̀kúnnù náà ni o. Kí ló dé tí olówó kò lè complain nípa disloyalty látọ̀dọ̀ ọmọ olówó ẹgbẹ́ àbí látọ̀dọ̀ olówó ẹgbẹ́? Kí ló dé tó jẹ́ wípé látọ̀dọ̀ tálíkà ni ẹ ti máa ń retí almost everything? Now let me tell you, ẹ kì í expatiate n tí that word loyalty means sí olówó. Òun ní ìṣẹ́rú lábẹ́ wọn o, and that is just the fact. Ẹ jẹ́ ká ṣe báyìí. There was a time I got a call from a man in Ibadan here. He's a rich man, I won't mention him. Ó wá pè mí, mo lọ sí ọ́fíìsì wọn, and he was like, I got there, see a lot of cars. Wọ́n kọ́kọ́ mú mi tour gbogbo building wọn. Ọmọ mi, ah, ọmọ mi, báwo ni, báwo ni ṣe wà, ṣàlàfíà ni? Ọmọ mi tour gbogbo building wọn. Èmi ni mo ní bí ọmọ mi, wọn fi gbogbo mọ́tò wọn hàn mí. Ìgbà kan kò mọ̀ pé gbogbo orú nǹkan bẹ́yẹn èmi o. Bẹ́ẹ̀ mú mi déwájú Tinubu, èmi ó béèrè owó iṣẹ́ tèmi bá fẹ́ ṣe ń bẹ̀ ni. Tinubu ò bá ní fẹ́mi lówó iṣẹ́ tí mo fẹ́ ṣe fún, máa bá tèmi lọ, máa kiri sọ́wọ́ wájú ni mi mọ̀ ń pa ẹ̀. Mo lè máa hype councillor báyìí, councillor tó bá ń tẹ̀wó, tí màá máa hype ẹ̀, tí màá dẹ̀ rí president tí màá gbójú sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀rọ̀ lápá bí. So gbogbo mọ́tò tó ń fi hàn mí yẹn, èmi ò rí lè rí bí nǹkan kan. Na your own car now. Wetin concern me concern you asking me to come to your office and start showing me cars, showing me your buildings and every other thing? So now he started with ẹ bá mi send àwọn kíní yẹn sí. So mo feel pé màá yẹn fẹ́ lọ sí Senate ni. So they start sending some flyers to me and everything. Ẹ ọmọ mi, lọ máa post àwọn kíní yẹn lọ náà, ṣó ti yẹ kíní kan kíní kan? I said, "Yes, sir." I charge ₦350,000 per post, and he was like, ojú ẹ̀ change immediately. Kò mọ̀ pé mo lè nírú mind yẹn láti lè charge òun despite showing me everything he has and all that. And he was like, "What do you mean? Ìwọ ọmọ yìí má bàjẹ́ kẹ̀. Ṣé o mọ adúrú oore tó lè ti ọwọ́ mi jáde wá sí ọ̀dọ̀ ẹni?" Mo ní, "No, owó iṣẹ́ tí ẹ̀yin fẹ́ gbé fún mi yẹn, òun gẹ́gẹ́ ní oore tó lè wá látọ̀dọ̀ yín, because ṣẹ́rí, the same oore yìí náà ni mo ti fi ń tọ́jú ara mi for years. Owó iṣẹ́ tí mò ń bá àwọn èèyàn ṣe, òun náà ni mo fi ń tọ́jú. Òun ní the first oore, the first paramount oore tí mo lè rí gbà lọ́wọ́ ẹnikẹ́ni, òun ni pé kẹ́ ẹ gbéṣẹ́ fún mi, kẹ́ ẹ dẹ̀ fún mi lówó.
So the other, every other oore ẹ pé ẹ mo lè sọ ẹ́ di lówó, ṣé o máa dúró nǹkan tí mo lè ṣe fún ẹ? Mo gbé mọ́tò fẹ́ nìkan last week, mo kọ́lé fẹ́ nìkan ní last week. I don't really care. He said, "Boy yìí ò lè loyal jàre, ẹ ṣílẹ̀kùn kó máa bá tiẹ̀ lọ." Mo ní, "No, ẹ ní láti ṣẹ̀ṣẹ̀ bundle mi jáde, màá I work out myself." Why are you looking for loyalty if you are not looking for slavery, wèrè? Why are you looking for loyalty? See, gbogbo ìgbà tó fi ń pè mí pé kí n wá sọ́fíìsì òun yẹn, gbogbo ìgbà tó fi ń fi mọ́tò hàn mí yẹn, tó bá yẹ pé tálíkà ló fẹ́ gbéṣẹ́ fún mi, poor people, mẹ̀kúnnù bí ẹgbẹ́ mi, wọ́n ń gbé advert fún mi dáadáa, wọn ń rojọ́ jù. Ẹ ló Funny Thinker, mo fẹ́ gbé advert fún yín o, èló lẹ máa gbà? Iye báyìí ni màá gbà o. Tó bá lè san án san, tí ò bá lè san án máa lọ. Tálíkà ò kì í rojọ́ pọ̀ jù. Ṣe ní àwọn olówó wèrè yìí náà ni wọ́n wá gbabi loyalty wọlé. Imagine him, ó fẹ́ gbéṣẹ́ fún mi and he was now complaining about say ọmọ yìí ò lè loyal, wọ́n ti sọ̀rọ̀ ẹ̀. Kí ni ọ̀rọ̀ disloyalty ní í ṣe pẹ̀lú pé o fẹ́ gbéṣẹ́ fún mi? Mo sọ pé iye báyìí ni màá gbà. So because ó ti ń pè mí lọ́mọ ẹ̀ ń sìn, ó ti ń sọ pé ẹ feel free o, anytime tó bá ti wà less busy, o lè máa wá bí o. So ìyẹn ni kí èmi fi dí owó iṣẹ́ tí ẹ̀wọ̀n fẹ́ gbé fún mi. So that is why you see people coming online every time tó máa complain nípa olówó, because tí wọ́n bá ti rí olówó, wọ́n believe pé olówó yẹn ló máa sọ àwọn di nǹkan táwọn fẹ́ dà láyé. Rich people don't turn anybody to anything. Ọlọ́run ló ń sọ yẹn di nǹkan. And as a matter of fact, rich people will not even want you to be rich, because ààyè tó wà lókè yẹn, wọ́n mọ̀ wípé tí gbogbo èèyàn bá ti wà ń bẹ̀, ipò wíwà lókè tàwọn ó máa di tajà tẹran, ó máa liquidate, ó máa di yẹpẹrẹ. So, ṣé ọmọ Ṣèyí Tinubu tó lè pọn Dangote lé ní? Despite all the billions, kò lè pọn léjì. Only regard you can give him is daddy and all that. Lẹ́yìn yẹn, tí irú ẹ tó bá sùn, tó bá jí, tó bá miss call Dangote bíi méje, tí Ṣèyí Tinubu bá sùn, tó bá jí, tó bá miss call Dangote bíi méje, it's just a normal miss call lọ́dọ̀ Ṣèyí Tinubu. Ṣùgbọ́n lọ́dọ̀ tiẹ̀, almighty miss call ni o. O lè tún torí ẹ̀ kọ́kọ́ lọ give testimony. So reason yẹn tó lówó òfin ní fẹ́ jẹ́ kó lówó, because wọ́n fẹ́ lose the regard, the almighty regard tí wọ́n ní lójú mẹ̀kúnnù, wọ́n fẹ́ lose ẹ̀. Ìdí tí olówó fi níyì náà ni wípé tálíkà pọ̀. Tí tálíkà ò bá ti sí rẹpẹtẹ mọ́, ipò wíwà lókè yẹn ti di tajà tẹran, ó ti di pọ̀ǹtọ̀, ó ti wà liquidated. So it was like, ẹ ṣé o máa dúró oore tó lè wá látọ̀dọ̀ mi sọ́dọ̀ ẹ ni? Mo ní the only oore tèmi mọ̀ òun ni pé ẹ patronize mi, ẹ gbéṣẹ́ fún mi, mo ṣiṣẹ́ yín, ẹ dẹ̀ fún mi lówó. Oore ẹyọ kan tí mo mọ̀ nìyẹn. Every other oore, oore tèmi ò fọkàn sí ni. Ó ní bọ́ọ̀ yìí ò lè loyal, ẹ lè jáde. Mo ní ẹ ní láti lé mi jáde, èmi mo fẹ́ ṣe ara mi rìn wọlé fúnra mi, èmi náà ni màá jáde with my head up. Mo lè jáde pẹ̀lú shoulder mi tó gan pa sókè yẹn. So why is he complaining about disloyalty? Ọjọ́ wo la mọ́ra àmọ́ra à ń sọ̀rọ̀ sí? Kò ju ọjọ́ 2 lọ, o ti ń complain about disloyalty. So the only cherry ojú tí olówó fi ń wo that word loyalty, ó yàtọ̀ sí etí tí ẹ̀yin fi ń gbọ́ o. Ìtumọ̀ loyalty lọ́dọ̀ olówó ni pé bó ṣe pè mí yẹn, tó fi ilé ẹ̀ hàn mí, tó fi gbogbo nǹkan hàn mí yẹn, tó ní kí wọ́n send àwọn flyers ẹ̀ sí mi pé kí n lọ máa post ẹ̀ náà, kémi náà ó lọ máa post ẹ̀ láì béèrè owó. Ní tó lówó ń pè ní loyalty nìyẹn. Buying things for free, like taking services for free, rendering service to them for free, ńlọlówó mọ̀ sí loyalty. So ìwọ ló máa ní láti jára ẹ. Don't má take, má high rate ẹnìkan, má overrate anybody. Anybody can come to you. Tó bá ti jẹ́ wípé lórí ọ̀rọ̀ ṣẹ́ ti ẹni wọ́n bá wá, bàbá mi, charge anybody chargeable. Gbogbo ọjọ́ tó fi ń bá mi sọ̀rọ̀, tó fi ń fi mọ́tò hàn mí, tó fi ń fi nǹkan kan hàn mí yẹn, tálíkà àti bá mi sọ tó fẹ́ bá mi sọ pápápá. Funny Thinker, mo fẹ́ gbéṣẹ́ fún yín ní o, àgbo ni mò ń tà o, iye báyìí ni mo ní o. Èmi á dẹ̀ sọ pé iye báyìí ni mo fẹ́ gbà. Tọ́rọ̀ wá bá wọ̀, máa ṣe. Tí ò bá wọ̀, yóò máa bá tiẹ̀ lọ. And most of the time, tálíkà ò kì í rojọ́ pọ̀ jù. So gbogbo tó fi ń ṣẹ̀ṣẹ̀ ń sọ pé kí n wá, tó fi ń fi lé hàn mí, tó fi mọ́tò hàn mí yẹn, ó ń kàjó mi ni, so that màá lè fọ́ wípé, ah, daddy dẹ̀ lè ṣe mí lóore o, daddy dẹ̀ lè sọ mí dolówó. Ọlọ́run ló ń sọ̀yàn di gbogbo yẹn. Wàá kàn mọ́ ṣiṣẹ́ ọ̀fẹ́ kiri ni. So loyalty to rich people is a modern way of slavery. A modern way of slavery. Ìlànà ìmúnisìn ní ọ̀nà tìgbàlódé òun ni that word loyalty lọ́dọ̀ àwọn olówó. Ẹni tó bá ń ṣiṣẹ́ fún wọn, iṣẹ́ tí ó jẹ́ wípé wọ́n lè ṣe níta tí wọ́n ó fowó ṣe, tí wọ́n bá choose láti máa bá wọn ṣe lọ́fẹ̀ẹ́ torí pé wọ́n lówó lọ́wọ́, olóyà nìyẹn. You are a loyal boy, loyal boy, olóyà loyal, olóyà loyal loyal. So you are a loyal boy to them. But ìwọ tó bá insist lórí wípé ìwọ fẹ́ gbowó tiẹ̀ tó jẹ́ sanjú ko ọmọ yẹn, nonsense ọmọ yẹn, ẹ lé sọ́wọ́ wájú. And then kò dẹ̀ ní ti pé kẹ́rẹ́sẹ̀ léwọ náà sọ́wọ́ wájú, tètè bọ́ ta, tètè bọ́ síta. So that ẹni láti ṣe rí these days, a ní láti jókòó, ká ṣípayá ọkàn wa, ká wá ro làákàyè pé bó ni àwọn ọ̀rọ̀ yìí ṣe rí. And then there's one thing about poor people ni wípé you have nowhere to run to than your source of income. Ibi tí o ti ń ṣiṣẹ́, tó o ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ yẹn, ibẹ̀ náà ni ibi ìsádi rẹ. You have no any other place to run to. So don't allow anybody to use you for free, all in the name of loyalty. Ẹ olóyà sí mi, kò sígbàkúùgbà tí n bá pè báyìí tí kì í dá mi lóhùn. Commonsensically, ẹni tí ẹ máa ń gbọ́n tí ń fi ẹnu ara rẹ̀ sọ o, ẹni tí ó jẹ́ pé kò sí ìgbàkúùgbà tó o bá pè tí kì í dá ọ lóhùn, ǹjọ́ yẹ kí irú ẹni bẹ́ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ máa tọrọ owó lọ́wọ́ ẹ̀ kó o tó fún lówó? You have money, for crying out loud.
At the end of the day, wọ́n á ní sáwọn jẹ́ ẹ lówó ni, but wọ́n ti gbàgbé tí wọ́n ń pè ní service. Èèyàn ń wá sílé yín, ó máa ń tún generator ṣe. Mechanic generator ni, ó máa ń tún generator ṣe. On a normal day tí òun ò bá sí ń bẹ̀, ẹ máa ní láti pe ẹlòmíì tó ń tún generator ṣe kó wá bá yín, tẹ́ máa sanwó fún kó wá bá yín tún generator yín ṣe ni. But he has been doing it free. Ẹ kàn sanwó ọ̀kadà ẹ̀, á wá tún ṣe. The fact yìí pé ó wà on standby, commonsensically sí kò yẹ kẹ́. So that is why I keep telling my poor ọmọ mẹ̀kúnnù people, jára ẹ, there is nothing like loyalty. That word loyalty is a modern way of slavery. Tó bá dẹ̀ wẹ̀, kó sunlé. Tó bá dẹ̀ wẹ̀, kó sùn lé, kó ọmọ retí kébé ẹnìkan ń bọ̀. Ṣẹ́ni tó máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín ló fi jẹ́ pé at the end of the day, after 25, 35 years, ẹlòmíì á ti dàgbà, á wá padà wá wá wípé ẹ lágbájá báyìí lómi, lágbájá báyìí lo àsìkò mi. Ara yìí ò ní nǹkan kan tán lè ṣe sí. Ìwọ náà tún máa blame wípé ṣé ó sun ẹ mọ́lé ọ̀dọ̀ ẹ̀, àbí ńgbà tó o ti rí pé o ò rí nǹkan wá lọ́dọ̀ ẹ̀, o ò lè tètè kú o. These people, wọ́n máa ń rò wípé bóyá tí n bá sin daddy to some extent, bóyá wọ́n á ṣàánú mi. Kò yẹ kó. Why do you have to keep doing that when you can actually render your service, get paid and leave the scene immediately? And as a poor person, kò síbi tí o fẹ́ sá lọ ju ibi tí o ti ń ṣiṣẹ́ ọwọ́ rẹ lọ. Ibi tó ń hẹ̀ ẹ́ lówó, ibẹ̀ ní ibi ìsádi rẹ. I have been on round table with people of timber and calibers, people tó jẹ́ pé tí n bá ń dákọ, ẹ mọ̀ wọ́n dáadáa. N tí èmi máa ń pariwo ń bẹ̀ ni wípé I must get paid for my service. I must get paid for my service. Kìnìún inú aginjù ní mí. Ìwé kan tí àwọn èèyàn máa ń kà sọ wípé ọmọ kìnìún ń ṣaláìní, ebi a sì máa pa wọ́n. Ọmọ kìnìún ń ṣaláìní, kìí ṣe kìnìún inú zoo o, kìí ṣe kìnìún tí wọ́n ń ṣe lọ́jọ́ síbì kan tó ti mọ̀ ìgbà tí wọ́n gbóúnjẹ àárọ̀ wá, gbé tọ̀sán wá, gbé talẹ́ wá o. Ọmọ kìnìún inú igbó ń ṣaláìní, ebi ń pa, ebi ń pa àwọn ọmọ ẹ̀ náà. So kìnìún tó ti go like 4, 5 days láì rí nǹkan kan jẹ, òun yẹn yín fi ọ̀rọ̀ loyalty lọ. Kìnìún tó ti go like 4, 5, 6, 7 days láì rí nǹkan kan fi ba ẹnu lẹ́yìn fi ọ̀rọ̀ loyalty lọ. We are built for survival and not all these useless talks of loyalty and every other useless things tí ẹ fi ń di àwọn èèyàn mọ́lẹ̀ káàkiri. So o ní láti jára ẹ, ọmọ mẹ̀kúnnù. The word loyalty, bó ṣe ń sound létí tálíkà, ojú bẹ́ẹ̀ kọ́ lólówó fi rí o. Kó o máa render service lọ́fẹ̀ẹ́, òun ni túmọ̀ loyalty lọ́dọ̀ olówó o. Ó gẹ́gẹ́ nǹkan tí mò ń sọ, mo mọ ẹnìkan dòní, ó sì máa tún fi owó ara rẹ̀, á fi wọ mọ́tò tàbí kó fi gbọ́kadà láti ilé ọ̀dọ̀ tiẹ̀, á fi gbé ọ̀kadà lọ sínú Olúyọ̀lé lọ́dọ̀ bàbá tí ń ṣe loyalty sí lọ́dọ̀. Yóò lọ bá wọn tún mọ́tò wọn ṣe. Mechanic lẹ́ni yẹn. Yóò padà kúrò ńbẹ̀, tàbí gbàmí àlọ́ bá wọn jọ oil, gbàmí àlọ́ bá wọn ṣe gbá, yóò wá tó wá padà kúrò ńbẹ̀. Most times, yóò lè mọ́ ní owó lọ́wọ́ tó jẹ́ pé kò ní bá daddy lé wọn kàn pé kó lọ ṣe ni. Wọn ò dẹ̀ ní find it fit ní ìròrí tí wọ́n pé ó yẹ kí n send owó sọmọ yà, at least kó fi wọ mọ́tò padà sílé. Ọmọ yẹn á tún wá ní láti fẹsẹ̀ rìn. Ọmọ gẹ́ kó àgbàlagbà lẹ́ni tí mò ń wí yẹn tó ti níyàwó, tó ti lọ́mọ. But the only thing tó máa ń dè yín mọ́lẹ̀ sọ́dọ̀ àwọn people yìí ni wípé wọ́n lówó lọ́wọ́ náà, at least wọ́n lè ṣàánú mi níjọ́ kan. Ìyàtọ̀ ń bẹ nínú ẹni tó lówó lọ́wọ́ àtẹni tí ó ṣe tá àti fún ọ nínú owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀. And at the end of the day, wọ́n á sọ pé àwọn ò jẹ́ lówó ni. Wọ́n á ní sáwọn jẹ́ lówó kankan sóò pààyàn fáwọn ni. Wọ́n dẹ̀ ti wá gbàgbé wípé ó ti render service o. Ẹ wo ẹni tó ń lọ jo oil, tó ń bá wọn service mọ́tò lọ́fẹ̀ẹ́, kò ní gbowó, but based on pé wọ́n ti mú bí ọmọ daddy, daddy kíní kan daddy, yóò lọ, yóò gbọ́kadà lọ lórí ọwọ́ tara tiẹ̀, yóò padà dé, yóò ṣe gbá, yóò ṣàwọ́. This guy told me he has never received 100,000, 100,000 from this person ever in life. Then why are you still there? Ó ní ẹ òun rò pé bóyá lọ́jọ́ kan wọ́n lè ṣí ìwé ìrántí kan òun. Then why do you need to start, like, why do you need to keep enslaving yourself over what is not? Ṣé ìwọ rò pé bóyá owó yẹn, ìwọ ò lè make ẹ̀ lórí ọwọ́ tara tiẹ̀ ni? You can actually do that yourself. So the word loyalty, bí ó ṣe máa ń dún létí ẹ̀yin ọmọ tálíkà, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí lójú olówó. Ìtumọ̀ loyalty lójú olówó ọ̀tọ̀, ní tó gbọ́dọ̀ ṣe láti loyal sí olówó ọ̀tọ̀ ni, ṣùgbọ́n bó ṣe ń dún létí ẹ̀yin ọmọ tálíkà ọ̀tọ̀ náà ni o. So mo lè fẹ́ kó o rántí wípé kìnìún aginjù ní ọ́. Tí o ò bá wá ní tí o jẹ lọ fúnra rẹ, o ò ní jẹun o. 4, 5, 6 days, 7 days nígbà míì, ẹlòmíì tí ó jẹ òṣù ọ̀fun. Kìnìún inú igbó rí tí ó jẹ àfi tọ́lọ́mbà tó pé orí. Yóò dẹ̀ hustle kó tó tó rí ni. Despite God backing, ó tún máa hustle kó tó rí ni. So why do you need to fi ra rẹ sí abẹ́ ìgbèkùn ìṣẹ́rú ìgbàlódé, all in the name of loyalty? Ẹ kí wọ́n lè mọ̀ pé mo loyal. If you are in a place and you are not getting what you want for yourself, then leave. Nobody is forcing you to be anywhere. Stop coming outside to come and cry foul pé ẹ wọ́n lò mí, wọ́n ṣe gbà. Mo mọ̀ pé púpọ̀ àwọn ọ̀rọ̀ lílò yẹn, "I was used by lágbájá, I was used by tẹ̀mẹ̀dò", mo mọ̀ pé òótọ́ ni, but ta ló máa gbàgbọ́? Ta ló máa blame olówó fún tálíkà?
Ta ló fẹ́ blame olówó fún tálíkà? Ta ló fẹ́ sọ wípé tí olówó ṣe ò da? This guy mentioned something yesterday. He was actually referring to someone in Ìbàdàn pé ẹ iná ẹ lè sòótọ́, àbí ẹ lè sòótọ́ nítorí pé lágbájájọ́ rẹ̀ ti yín, ṣé kó má bàa bínú sí yín ni? What do you expect? Okay, kó sòótọ́ kí àárín òun àti olówó ẹgbẹ́ tiẹ̀ ó bàjẹ́ nítorí ìwọ ọmọ tálíkà lásánlásán. You guys mean nothing to them. You guys mean nothing. Ẹ mean anything sí wọn. You mean literally nothing to them. You mean literally nothing to them. The only tools tí wọ́n ní láti fi lè di ẹnikẹ́ni tó bá jẹ́ tálíkà mọ́lẹ̀, òun náà ni that word loyalty. That word loyalty náà ni. So you being labelled a disloyal person doesn't make you a bad person. Ẹni yẹn ò wúlò fún òun ló fi ń pè ẹ́, òun ló fi ń sọ pé bóyá o disloyal àbí whatever. Something happened in Oyo State political circle of recent that has to do with me going from one place to the other and all that, blah, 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 blah. And I made my intention known. Baba, this is what I want anywhere I am. I want what I want. And this person was like, ẹ tí mi ò bá tiẹ̀ wá lówó, ṣé tí n bá tiẹ̀ wá lówó tí mo lè fún ẹ, ṣé ẹ ìjọmọlúàbí ò wá tó ni? Ìjọmọlúàbí doesn't pay bills, bàbá mi. It doesn't pay bills. Ìjọmọlúàbí ni a fi máa send owó sí ìyá tí ọkọ tiẹ̀ ti kú láti bí ọdún mọ́ yẹn, tá à ń fi owó ránṣẹ́ sí lóṣooṣù. Ìjọmọlúàbí lòun fi ń jẹun. Kìnìún inú aginjù ni mí. Mò ń wá nǹkan tí máa jẹ ni. I was built for survival, to survive, not for this shenanigans and all these useless talks here and there. Ọmọ tálíkà was built to survive. Òun ló fi jẹ́ pé lọ́pọ̀ ọgbà tí ẹ bá ń label àwọn ọmọ wa obìnrin ní olóṣò nkankan, èmi ò kì í bá yín pè wọ́n bẹ́ẹ̀. Mi kì í bá yín pè wọ́n bẹ́ẹ̀. Ọmọ mi ìtẹ́ ẹyí tó ń gbèdì lọ níta yẹn, torí most of the time lẹ́nu jẹ́ mẹ́ta yẹn, á sọ pé ẹ to those girls now, ó wá dàbí ìgbà tó yẹ kí mo fẹ́ fira mi sí problem. Kì í ṣe pé ó dàbí ìgbà pé ó fẹ́ fira rẹ sí problem, ó fẹ́ fira rẹ problem ni, because àwọn ọmọ táyà rí tán lọ yẹn, ẹ kàn ń fojú ọmọ kékeré wò wọ́n ni, ẹ kàn ń fojú ìdí àtọmú tó ń bẹ lára wọn wò wọ́n ni. Ẹlòmíì inú wọn ló ń gbọ́ bùkátà lé. Ẹlòmíì inú wọn nínú àwọn ọmọ tẹ́ ń wò yẹn ló ń tọ́jú àwọn àbúrò ẹ̀ mẹ́rin, ló ń fún ìyá tiẹ̀ lówó, ló ń tọ́jú, ló ń fún bàbá rẹ̀ lówó ńgbà míì gan náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bàbá ẹlòmíì ti kú, bàbá ẹlòmíì ti dòkú ayé, bàbá ẹlòmíì ti rìn lọ. So what do you expect? Ṣé wọn ní survive ni? O ò lè máa wá true love kó wá dé pé àárín àwọn tálíkà ló wà wà lọ. How dare you? How dare you? You are looking for true love. O wá wá true love káàkiri gbogbo orílẹ̀-èdè ayé, pàápàá jùlọ òun wà bọ̀ nínú Ìbàdàn. Ó lọ sí Samonda, ó lọ nú Bódìjà, ó lọ nú Ẹlẹ́bú, ó lọ sí apá àbí tí sẹ́mẹ́ǹtì ti pé dunlẹ̀ nínú ìlú. Àwọn rè ìsàlẹ̀ fọkọ̀, ọ̀hún rè dí kan, ọ̀hún lọ gẹ́gẹ́, ọ̀hún lójú odò ogun páyé wá true love. Àwọn tẹ́bi ń pa, àwọn tí ebi ń pa. So kí wọ́n fi ọ̀rọ̀ ń tọ́kàn wọ́n lẹ̀, kí wọ́n fi ọ̀rọ̀ ń tọ́kàn wọ́n lẹ̀ torí ní tí stranger máa wí. Ṣé kó wá máa suffer? Ṣé kí wá máa suffer ni torí ń tẹ́ ẹ máa wí? Ṣé kí wá máa suffer ni torí ń tẹ́ ẹ máa wí? Because of wetin stranger go talk. Àyìndé mi wá sí o, stranger ò ní kájọ́ re, àṣẹ ẹ̀ ní kájọ́ re. Ṣé kó máa suffer ni? Ok, kó máa suffer nítorí pé tí o bá béèrè owó lọ́wọ́ ẹ, wàá pè láṣẹ́wó àbí wàá pè ní kinní kan, kó o lè pè ní good girl, so kò fi ẹ lẹ̀. See, people don't leave their top priority for whatever you believe in or anything. Kìnìún aginjù òun ni ọmọ aláìní, ọmọ tálíkà. Kìnìún aginjù ni wọ́n. Kìnìún aginjù lọmọ tálákà, wọ́n ń wá tí wọ́n jẹ ni. Ṣé ẹ̀yin èé wo documentary ni? Ẹ kí n wo àwọn fọ́nrán àkàálẹ̀ tí wọ́n máa ṣe, tí wọ́n fi máa kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí bí àwọn ẹranko ṣe máa hùwà sí nínú igbó ni? Kẹ́ wá lọ fi compare eléyìí tí àwọn ìhùwàsí àwọn ẹranko tí wọ́n ti ṣe lọ́jọ́ síbi kan nínú zoo. Ẹ lọ compare. Tí kìnìún bá rí kìnìún inú igbó, tó bá kàn rí nǹkan kan tó ta fírí, ó ti fò débẹ̀. Kì í ṣe wípé òun fúnra rẹ̀ kọ́ ló fò débẹ̀, ebi ló fò òun débẹ̀. Ó dàbí ẹni tí ewu ń lé ni. Nígbà míì ó fò, ó lè fò high fence tàbí kó bẹ́lẹ̀ láti five story building. Nígbà tó bá bẹ́tẹ̀ ló máa tó mọ̀ ìgbésẹ̀ mi ni mo bẹ́ láti ibi tó tó báyìí. Ewu ló bẹ́ ọ, kì í ṣe wọ. Ewu ló lé ẹ nígbà yẹn tó fi bẹ́. So kìnìún anú aginjù, kìnìún aginjù tí ò rí tí ó jẹ for the past 7 days, nǹkan kẹ́kọ̀ọ́ kọjá fírí, ó fò. Gbogbo skills tí àwọn kìnìún yẹn fi máa ń fa ẹran ya, kì í ṣàwọn ni wọ́n ń fa ẹran tó kéré sí wọn ya. Ebi ló ń fa àwọn ẹran yẹn ya lórúkọ wọn. Ẹni tí ebi ti ń pa for the past 5 days tí ò rí nǹkan jẹ, so ó wá ní nǹkan kan tó kọjá. Wọ́n ní sẹ́rí, wọ́n ní tẹ́ bá rí bá skills tí lion yẹn fi fa ẹran yẹn ya, òun kọ́ ló fi ẹran ya, ebi ló fa ẹran yẹn ya. Ìṣọwọ́ tí lion nínú igbó fi lè fa ẹran ya, ìṣọwọ́ yẹn kọ́ ni lion nínú zoo ṣe máa fa nǹkan ya. And then the word domestic animal, ẹlòmíì ò mọ̀.
Wọ́n believe pé bóyá tó bá ní pé difference between domestic animal and wild animals, wọ́n á máa dárúkọ lion as wild animal, wọ́n á máa dárúkọ àwọn ewúrẹ́ nkankan as domestic animal. Kò sí ẹranko téèyàn ò lè domesticate. Kò sí ẹranko tí èèyàn ò lè domesticate. Domestication means wípé ẹranko tí ó lè bá wa gbélé. Kí ni ò jẹ́ kí àwọn kìnìún ó lè bá wa gbélé lọ́pọ̀ ọgbà? Torí pé ebi ń pa wọ́n. Wọ́n domesticate lion ní Dubai. Wọ́n wà lion, kìnìún kankan wà ní sitting room wọn tí wọ́n jọ jókòó, tí wọ́n jọ ń ṣe ilé ayé wọn bẹ́ẹ̀, nítorí pé ebi ò pa ni. O ò lè expect. Ìwé kan tí ẹ máa kà pé ẹni ebi ń pa ò gbọ́ wàásù. Ẹni tí ebi ń pa kò gbọ́ wàásù. Kí ló ń expect lọ́wọ́ ẹni tí ebi ń pa? Ẹni tí ebi ń pa, ebi ń pa lọ́wọ́. So kẹtẹkẹtẹ tí wọ́n wá ní láti sọ yẹn, wọ́n ní Yorùbá ní ajá tó ti yó kò lè bá èyí tí ò yó ṣeré, èyí tí ebi ń pa lọ́wọ́. So kọ́ wá jókòó, kọ́ wọn tẹ́tí sí nonsense tí wọ́n ní láti sọ in the name of loyalty, àbí? So ọ̀fẹ́ pé any time láti lè ránṣẹ́ nígbàkúgbà tó bá wù ọ́. I have a brother when I was, okay, the first person tó máa kọ́kọ́ gbà mí sílé, brother yẹn ni nínú àdúgbò. Lónìí, the brother is now making himself available for me anytime I need him. Kí ni reason tó fi ń ṣe bẹ́ẹ̀? Torí pé I give him money every now and then he sees me. I give him money every now and then he sees me. There was a time tó declare fún mi, tẹ́gbọ́n yẹn declare fún mi wípé mọ̀mọ́ bí mi léèrè wípé ibo ni mo wà mọ́, tó o bá ti nídìí láti pè mí, kàn sọ pé o fẹ́ rí mi ni. So téèyàn bá ń bá olówó, téèyàn bá ń bá olówó rìn, mí sí lówó, but wọ́n ti rí ìwúlò wípé ok, àwọn ń fi nǹkan tí àwọn ń ṣe lẹ̀, àwọn ń lọ bá wálé fún nǹkan kan àbí míì tó bá nílò àwọn fún. Ṣùgbọ́n nígbà táwọn bá máa padà dé, àwọn rí èrè dí wípé àwọn lọ síbì kan based on bí àpò àwọn ṣe máa wú dé. Ìwúlò ọbẹ̀ gángan nìyẹn, ìwúlò ọbẹ̀ nìyẹn. What is the point of pé mò ń bólówó rìn nígbà tí ó bá jẹ́ wípé inú owó àìní mi yẹn náà ni màá tún fi gbọ́kadà lọ síbi iṣẹ́ tó bá fẹ́ rán mi? Tí n bá tún dé náà, màá kàn jíṣẹ́ fún tẹ́ náà ni, yóò dẹ̀ sọ pé mo ṣe. Màá tún wáyé láti fẹsẹ̀ rìn padà sílé nígbà míì tí n bá lówó ọ̀kadà lọ́wọ́. There was a time my mom called me, because mood lèmi fi máa ń gbé kọ́ńtè mi, mood mo fi máa ń ṣe gbogbo nǹkan. My mom called me four to five times, mo ń wo kọ́ ọ̀run ìrìn báyìí ní ìgbé. And ọ̀rẹ́ mi was like, "Ah, kí lè tó gbé fóònù ẹ tó ring or anything?" I said, "My mom ló ń pè." And then gbé náà, mo ní mi ì sí mood láti rojọ́ kankan báyìí. And later, bàbá ọlọ́pọ̀ èèyàn called me and he was like, "Ah, ọmọ mi, bó ní ibo ló wà?" I said, "Mo wà available, sir." Kò ń ṣe pé torí pé mo loyal, loyalty kan náà ń pè yẹn. Mo mọ̀ tún mọ̀ wípé tọ́lọ́pọ̀ èèyàn, if he called me and I went to his place, kò dín nǹkan kan ní 150K. That is why I don't abuse the visitation. I don't just go to his place anyhow. But when he called me himself, kò dín nǹkan kan 150K. There was a time tí mo wà ń bá kan nínú Ọ̀ṣun tó kun Avenue ní Bódìjà. Mo ti wà ń bẹ̀ níbi ọwọ́ alẹ́ aago 8:30, nítorí pé mo ti gba gbogbo nǹkan sára. In fact, ọmọ òbò gan ti wà lójú ọ̀nà tó jẹ́ pé everything ti set lálẹ́ ọjọ́ yẹn. And baba called me, "Ọmọ mi, bó ló wà?" I said, "I'm at your service, sir." And he said, "Ìmọ̀ bóyá o lè dọ́dọ̀ mi lálẹ́ yìí." Mo lé available ọ̀kadà ẹ ẹ ní 2,000 lówó, ọ̀gbẹ́ni máa fún ẹ 5K. Ó ń fò lọ́bẹ̀ ni. Nígbà tí mo débẹ̀ yẹn, alára wa, 550,000 ni mo mú kúrò ńbẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Ìdí tí mo fi mú owó tó tó bẹ́ẹ̀ kúrò ńbẹ̀, mi ní sọ yẹn fẹ́yìn. So mi ní, why do I need to tell you wípé iṣẹ́ tí mò ń ṣe pẹ̀lú bàbá ọlọ́pọ̀ èèyàn kì í ṣe loyalty? Iṣẹ́ pé n tí màá jẹ mò ń rí níbẹ̀ ni, n tí mo fẹ́ jẹ mò ń rí níbẹ̀. So mo wípé reason pé tí mo bá rí kọ́ yìí, wọ́n mọ̀ wípé nǹkan tó reasonable àtẹ̀yìn ẹ̀ yọ. Ìyẹn lásán tó láti stand by anybody forever. Ìyẹn lásán tó, not by máa rin àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ kàn máa promise wọn, máa fọkàn wọn balẹ̀ lórí irọ́. Ẹlòmíì, ẹnu lásán yóò bẹ́ẹ̀ fi ya ìṣòro ẹ sí wẹ́wẹ́ báyìí, yóò sì sọ di pẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú ẹnu lásán. Ìṣòro yẹn sì wà ń bẹ̀ in actual sense. Ìṣòro yẹn wà ń bẹ̀ in actual sense. So ẹ lọ mọ bí wọ́n ṣe ń fún àwọn tó bá ń tẹ̀lé yín lówó. Kò sẹ́ni tó sọ pé kẹ́ ẹ sọ wọ́n dolówó, kò sẹ́ni tó sọ pé kẹ́ ẹ sọ wọ́n dọlọ́rọ̀, but ẹ lọ mọ bí wọ́n ṣe ń fún wọn lówó. Ẹ máa fún àwọn tí wọ́n ń tẹ̀lé yín lówó. When you call someone pé kó wá bá ẹ, mọ bí wọ́n ṣe ń fún lówó mọ́tò, kó sì demand ẹ̀. Mi ò ever pè yẹn rí pé kó wá bá mi kí n má fún ọ. Ó kéré tán nínú ìgbésí ayé tí n bá ní pé kó wá bá mi láti inú Ìbàdàn sí Ìbàdàn, 10K lówó ẹ, transport fare, tó bá jẹ́ pé mi mo ní kó wá. Tínú mi bá dẹ̀ tún dùn jù, mo tún lè sọ 25K. So people that knows me, wọ́n mọ̀ dáadáa. So ẹ yé máa rin àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ all in the name of loyalty àbí useless whatever thought tẹ́ ń gbé sọ́kàn káàkiri. Ẹ yé máa rin àwọn èèyàn lọ́fẹ̀ẹ́, ẹ yé máa lu àwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Ẹ nídìí wọn náà lẹ fi jẹ́ kí wọ́n súnmọ́ yín. Ẹ nídìí wọn ni. Tẹ́ ẹ bá nídìí wọn, ẹ ní jẹ́ kí wọ́n súnmọ́ yín. Kò sẹ́ni tó lè súnmọ́ yẹn. Tó yẹ mo fi máa ń wo ọ̀rọ̀ kan tí yìí tí máa ṣe fọ́nrán olóbìnrin dé yìí, egungun tó ṣe ń gbà kan tó pé "I move to people of value. I remove myself from the former circle I was in and I move to another circle." O lè move to another circle tí wọn ò bá fún ọ láàyè àti move close to them.
You cannot move to another circle tí wọn ò bá fún ọ láǹfààní àti move close to them. So o ò lè báyàn ṣe láì ṣe pé bóyá ẹni yẹn fún ẹ láǹfààní àti bóun ṣe. So for you to have allowed person láti bá yín ṣe, ẹ̀yin náà mọ tí ẹni yẹn fẹ́ offer ni. Ó lè mọ lówó tó fẹ́ offer yín, but ó ń offer àwọn services míì. Gbogbo àsìkò ẹ̀ tí ń fi ilẹ̀ sí fi mọ́ bá yín lọ gbá lọ àwo lọ kòkó bá bá a sásùn, tó bá fi àsìkò ń ṣe nǹkan míì náà, owó ni yóò mú wọlé fún, owó ni yóò mú wọlé fún. Ẹ gbàgbé ọ̀rọ̀ loyalty. Ẹ mọ̀ wà responsible. Ẹ mọ̀ fún àwọn tí bá ń ṣe dáadáa, àwọn tí wọ́n bá ń serve yín one way or the other, ẹ mọ̀ fún wọn ní nǹkan.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tìfún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.